Tí ò ní ṣẹlẹ̀. Whether we like it or not, it's gonna happen. Ó lè má ṣẹlẹ̀, it might not happen today, but I'm assuring it's gonna happen anytime.
Yeah, this is Olúwaṣẹ́gun Alexander Shinubi Láti Trafalgar Square ní London, níbi Odùduwà wa tá à ń jà láti gbà yìí.
It or not.
Ó ti tó gẹ́, a fẹ́ gbà á. A sì wá fi ẹ̀hónú wa hàn lénìí pé ó tó gẹ́, à ń lọ. Ilé ti tó lọ o, ilé ti tó lọ. Enough is enough. Ilé ti tó lọ, ilé ti tó lọ, ilé ti tó lọ, à ń lọ lé. Ilé tó lọ, ilé tó lọ, ilé tó lọ, ilé tó lọ, ilé ti tó lọ, ilé ti tó lọ o. Nàìjíríà òṣèlú o, ilé tó lọ o. It's a fraud. It's a big fraud.
Biafra, aha! Biafra! No more! Nigeria! No more! Nigeria! No more! Nigeria! Nigeria is dead. I will never, never resurrect again. We want our freedom.
As we want our freedom now. We want to leave the first marriage. No more. We don't want any more marriage with Nigerian government. We are no more interested in Nigeria. Ọmọ Yorùbá ní wá, ilé tó lọ o. Ilé ti tó lọ. Ilé ti tó lọ. Nàìjíríà ò ṣèlú o. Nàìjíríà ò ṣèlú mọ́. Ó ti di ilẹ̀ àjòjì, ó ti di ìlú apànìyàn.
Ọmọ Odùduwà! Ọmọ Odùduwà! Gbogbo ọmọ Odùduwà! Gbogbo ọmọ Odùduwà! Kí ni ìdúró wa? Kí ni ìdúró wa? Kí ni ìdúró wa? Ẹ jẹ́ ká fi ohùn ṣọ̀kan. Ẹ jẹ́ ká parapọ̀. Ẹ jẹ́.